Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjíire. Mo kí yín o, mo ṣe yín pẹ̀lẹ́, ẹ̀yin tá a jọ jẹ́ sàwáwù, mo kí ẹ̀yin náà o, ẹ̀yin tí ẹ jẹ́ àbúrò mi, ẹ̀yin tí ẹ jẹ́ ẹni tí mo jùlọ, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́. Ẹ kú afẹ́rẹ́ yìí, ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Lórúkọ bàbá gbàgede ìmọ̀ ni mò ń kí yín káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Ọ̀rọ̀ tó ní sàn láàrin ajé ni mo ní pẹ̀kọ́rọ̀ láṣẹ, nítorí pé wọ́n ti ń jáde sọ̀rọ̀ lásìkò yìí. Ọ̀rọ̀ tí ó sì ń jà rìnrìn lásìkò yìí, ó dáa kí a fi tí ara wa gbọ́. Ó dáa ká mọ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí tó bá délẹ̀ tán gbogbo wa pátápátá a ó mọ ibi tí a fẹ́ yà sí lórí ọ̀rọ̀ yìí. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ọ̀kan lára àwọn tó ti bá olóògbé ààrẹ àná ṣiṣẹ́ rí lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí ó sọ. Kẹ́ lè mọ̀ wípé àwọn olóṣèlú wa, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn èèyàn kan, ẹ jẹ́ ká mọ bí a ti ń ṣe ìgbélárugẹ àwọn nǹkan tá a bá ní. Ọ̀rọ̀ tó ń lọ lọ̀rọ̀ yìí, kí ló fà á tí àwọn oníṣẹ̀ṣe tí ó fi di wípé àwọn sójà ni wọ́n lé àwọn oníṣẹ̀ṣe padà? Àwọn oníṣẹ̀ṣe ti ń yarí báyìí wípé kí ló dé tí wọ́n ṣe fún àwọn láàyè láti ṣe ojúṣe wọn lórí ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ tí ilẹ̀ Ìjẹ̀bú tó wàjà, èyí tí wọ́n ṣe ètò ìsìnkú rẹ̀ ní àná. Àwọn oníṣẹ̀ṣe ń sọ wípé wọ́n ti fẹ́ pa àṣà run, wọ́n ti fẹ́ pa ìṣe run. Kí ló dé tí wọ́n ṣe lọ ń ya àṣà aláṣà? Kí ló dé tí wọ́n ṣe lọ ń yalò lórí wípé wọ́n ń sin ọba ìlú kan ní ìlànà ẹ̀sìn kan tó wọ́n dẹ̀ mọ̀ wípé gbogbo ẹ̀sìn ló yẹ kí ọba yìí fi àyè gbà nígbà tí kò bá sí láyé mọ́. Àwọn oníṣẹ̀ṣe jáde, wọ́n fún àwọn èèyàn, kódà wọ́n kan àwọn mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn mìíràn, wọ́n kàn wọ́n lábùkù wípé kí ló dé so tí ọba kan bá ti wàjà nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ fẹ́ pa gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àṣà, ẹ fẹ́ parun pátápátá. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Màá mú wá sí etí ìgbọ́yín. Kò jẹ́ tuntun mọ́ wípé lánàá òde yìí níbi tí wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn, àwọn sójà yẹn wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní láíláí kò sí. Àwọn oníṣẹ̀ṣe gangan ni wọ́n kọ́kọ́ débẹ̀. Níbi tí wọ́n ti débẹ̀ ni wọ́n ti sọ pé àwa o, gẹ́gẹ́ bí ohun tí a lè ṣe o, gẹ́gẹ́ bí àwa oníṣẹ̀ṣe, a fẹ́ wá ṣe ẹ̀tọ́ wa lórí ọba yìí tó wàjà. Wọ́n ní ká tó ṣẹ́jú pé àwọn òun lẹ́rìí yẹn, àwọn sójà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbégi dínà wọn wípé láíláí kò sí ibi tí ẹ fẹ́ wọlé sí. Ẹ má gbàgbé pé wọ́n ti ń ṣe àgbékalẹ̀ òfin kan bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ògùn wípé wọ́n fẹ́ yí àwọn ìlànà kan padà nípa ti òfin ìfinijoyè chieftaincies. Wọ́n ní wọ́n fẹ́ yí padà tó jẹ́ wípé ọba ni yóò máa sọ bí àwọn èèyàn tí yóò ṣe ètò ìsìnkú rẹ̀ yóò ṣe máa lọ. Wọ́n ní ìlànà kan ni wọ́n yóò máa fi, wọ́n ní eléyìí ni àwọn oníṣẹ̀ṣe wá, torí kò tí àti ọdún 2021 ni wọ́n ti ń gbé yẹ̀wò, ṣùgbọ́n wọn tí sọ ọ́ ní pàtó wípé ó ti dòfin. Òun ló mú kí àwọn oníṣẹ̀ṣe kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ ní àná láì mọ̀ wípé òfin náà ó ti di ohun tí wọ́n fi ń múlẹ̀. Mò ń bọ̀ lórí ẹ̀, àyà síbẹ̀ yẹn ni. Èyí tí mo kọ́kọ́ fẹ́ mú gbọ́ lónìí, òun ni ibi tí arákùnrin kan tó ti bá ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Muhammadu Buhari ṣiṣẹ́. Ó ní Muhammadu Buhari ò bá ti kú tipẹ́tipẹ́ tó bá jẹ́ wípé ilé ìwòsàn tí ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe ìtọ́jú rẹ̀. Ọ̀rọ̀ yìí ó ti ń bí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nínú wípé kí ló wá padà yọrí, kí ló padà yọrí sí.
A máa náwó rọ̀gbọ̀rọ̀gbọ̀ sórí àwọn nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn adarí wa, wọn ò lè ṣàmúlò rẹ̀. Kí ló dé? I stand to be corrected. Tó bá jẹ́ wípé mi ò sọ dáadáa ní ohun tí mo mẹ́nubà yìí o, ẹ bá mi fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ọ̀rọ̀ kan wà tí kò yẹ kó máa jẹyọ síta lásìkò yìí, torí pé kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó sọ̀rọ̀ sọ torí àwọn tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀, àwọn gbọ́rọ̀gbọ́rọ̀. Ọ̀rọ̀ kérésì rèé, bí ò bá lẹ́kan á dín kan ni. Ọ̀rọ̀ yẹn ni ń jà ràìnràìn lásìkò yìí. Èmi kàn ń rí gbogbo eléyìí wípé wọ́n tún fi ìyà kún ìyà. Èyí tó ń jà ràìnràìn káàkiri ni pé wọ́n ní kí wọ́n dáríjì ààrẹ àná Muhammadu Buhari nítorí àwọn nǹkan tó ṣe nígbà ìjọba rẹ̀. Kódà àwọn èèyàn ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ará ìlú, ọ̀rọ̀ tí wọ́n ń sọ kò ṣe máa sọ ni nípa Muhammadu Buhari. Mo fẹ́ jẹ́ kí gbogbo eléyìí kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa pátápátá. Mo sì gbà á ní èrò wípé ó yẹ kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún àwọn olóṣèlú wa, nítorí pé ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bódọ̀là. Ọ̀kan lára àwọn èèyàn gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ó jáde lónìí ní ọ̀nà kan tàbí ọ̀nà kejì, ó ń fi ọ̀rọ̀ yẹn ta sí olóyè Sunday Igboho pé kí ló dé tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń ṣe àjọyọ̀ lórí ikú Muhammadu Buhari. Onírúfẹ́ ìwà yìí kò dára tó. Ẹnì kan ló mọ̀ o, ló jẹ́ kí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa yọ̀ wípé Olóyè Sunday Igboho tó sì ń yọ̀ kò sí torí nǹkan míì, ẹni tó fẹ́ gbà ẹ̀mí lẹ́nu rẹ̀ ló padà ṣáájú rẹ̀ kúrò ní ayé. Ìyẹn tọ́pẹ́. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan tó tún wá ń jà rìnrìn lásìkò yìí, òun níbi tí ẹni yìí ti sọ di mímọ̀ wípé bí ò bá sí ti ibi tí wọ́n gbé Buhari lọ ni ìbá ti kú tipẹ́tipẹ́. Kí ni ìtumọ̀ wípé àwa ná owó rọ̀gbùrọ̀gbù sórí àwọn health facilities, àwọn ohun ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà? Kí ni ìdí tí ẹ̀yin tẹ́ jẹ́ adarí wa tẹ́ ẹ̀ bá lè ṣàmúlò rẹ̀? Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Fẹ́mi Adésínà sọ.
Like I said, he always had his medicals in London, even when he was not in office. So it was not about the time he was president alone. He had always had it in London. And then you have to be alive first to get certain things changed or corrected in your country. If he had said, "I'll do my medicals in Nigeria just as a show off or something," he could have long been dead, because there may not be the expertise needed in the country. But he needed to be alive to be able to lead the country to a point where we will have that expertise. So those who glibly talk of going abroad, going abroad, they don't know that a man needs to be alive first before he can effect.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ ààrẹ àná tó di olóògbé tí wọ́n ń ṣe ètò ìsìnkú rẹ̀ tí wọ́n ṣe lónìí gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé? Ó ní kò bá ti kú tipẹ́ tí ò bá sí wípé wọ́n gbé lọ ní. Ó ní tí èèyàn bá wà láàyè ló máa sọ̀rọ̀ àtúnṣe o. Ṣùgbọ́n ìwọ lè sọ ọ́, ẹ̀yin lè rò wípé ẹ ti sọ̀rọ̀ náà dáadáa. Ṣùgbọ́n torí ẹ̀ mo ṣe sọ statement yẹn lẹ́ẹ̀kan wípé sọ̀rọ̀sọ̀rọ̀ kó mọ ọ̀rọ̀ tí yóò máa sọ torí àwọn èèyàn tí wọ́n ń tẹ́tí gbọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Tẹ́ bá rí oríṣiríṣi comment tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti fi ránṣẹ́ sórí ọ̀rọ̀ tí Fẹ́mi Adésínà sọ yìí, kì í ṣe ọ̀rọ̀ kékeré rárá. Màá kàn láǹfààní láti fi díẹ̀díẹ̀ máa fi hàn yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sọ wípé àtìlẹ̀ ń gbèrò láti dáríjì tinútinú, ìwọ tún kó tiẹ̀ dé, ó dáa kí ló dé? Kódà wọ́n tún bá a mú ọ̀rọ̀ kan wá nígbà tí ààrẹ Muhammadu Buhari tó bu ọwọ́ lu owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ kan tí ń bá ṣì rí owó ńlá tó ń lọ bí 11 point something billion wípé kí wọ́n lọ fi ṣe àwọn àkànṣe iṣẹ́ ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n ṣe ìpèsè àwọn ohun tó dára sí àwọn ilé ìwòsàn yìí. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n lọ mú yẹn wá o. Nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, máa fi àwọn comment díẹ̀díẹ̀ máa fi hàn yín. Ẹnìkan sọ nínú comment yẹn, ó ní let me not use anger say something wey go make me sin this early morning. Àárọ̀ lẹ́ni yẹn rí. Tí wọ́n bá láǹfààní láti bá mi ẹ rí dáadáa. Ẹ wá gbọ́, ẹnìkan tó wá sọ ọ́ di mímọ̀, Az Alphabetical, ó ní, "Is he now alive?" Ẹlòmíì tún wá sọ, ó ní, "With all due respect, Mr. Femi Adesina, I reserve my comment." That means wípé ẹni yẹn ní ọ̀rọ̀ kan èyí tí òun fẹ́ sọ. Ẹlòmíì tún wá sọ ọ́ débi wípé ibi kejì, ó ní, But he still did not die in Nigeria hospital. So why can't the UK clinic stop his death?" Adesina. Ọ̀rọ̀ tí ẹ gbọ́n yẹn, òun ló ń fa àwọn ọ̀rọ̀ yìí jáde lẹ́yọ kọ̀ọ̀kan o. Ẹ wá gbọ́ o. So if the Londoners had administered London like the way you people are administering Nigeria, would he have been going there to take care of himself? Ọ̀rọ̀ yẹn deep. Ó ní tí àwọn ará òun bá ń ṣe ìlú wọn bí àwa ṣe ń ṣe ìlú tiwa, ṣé ààrẹ wa tó dolóògbé, ṣé ó máa lè rí bẹ́ẹ̀ wọ̀? Òun ni ẹni yìí ń sọ nínú comment yẹn. Bó ṣe ń lọ là fi ń tó yín létí ká lè mọ èyí tí a ó dìmú níbẹ̀. Ẹ̀yin adarí wa, eléyìí a fi ń rọ̀ yín láti ṣe àtúnṣe, àfikún yín lábùkù, àfi pẹnu àtẹ́lù yín. Ẹ jẹ́ n wá sọ ọ́ di mímọ̀ fún yín eléyìí. Ó ní, "What about this one wey he build?" Ẹ bá mi fi wọ̀n wọ́n ibi tí ẹnìkan ti ẹ mọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wá lọ wú jáde. Ìwé ìròyìn Punch ló gbé jáde ní ìgbà náà. Buhari inaugurates 11 billion presidential medical center. Òun lẹ̀ ń rí yẹn nínú comment yẹn. What about this one? Àwa sọ di mímọ̀, "Where are the paid defender? Come and do your work." Ẹ wò ó, tí bá ní kí n máa ṣe láwẹ́láwẹ́ lóríṣiríṣi àwọn comment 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 tó ti ẹ̀yìn ọ̀rọ̀ tí Fẹ́mi Adésínà sọ yìí, tí bá ní kí n máa ọ̀rọ̀ pọ̀, kì í ṣe wípé à ń mú eléyìí wá, ṣùgbọ́n nítorí àtúnṣe tó yẹ kí ó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ikú Muhammadu Buhari, ó ní ohun púpọ̀ tó dì mú gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tó yẹ kí àwọn adarí wa lọ́lọ́kọ̀ òjọ̀kan lọ́tún lọ́sì tó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀, tó yẹ kí wọ́n gbé yẹ̀wò, torí èyí kọ́, torí ọjọ́ iwájú ni, torí àwọn nǹkan kan tó yẹ kí a tètè mú ojú tó lásìkò yìí. Ọ̀rọ̀ yìí ló ti wá di ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fi èsì fún. Àwọn ilé ìwòsàn wa, àwọn òṣìṣẹ́ ètò ìlera, nọ́ọ̀sì, gbogbo wọn ti jápa, kò sí nǹkan kan mọ́. Kí ló dé? Torí àwọn ìjọba wa ò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe ní àwọn ibi wọ̀nyí. Àwọn expert yìí ni wọ́n wá ní wọ́n ti lọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tí à ń wá lọ Sókótó dẹ̀ wà lápò ṣòkòtò wa. Kí ló kù ká ṣe? Ká bomi rín, ká lè ṣe ìgbélárugẹ ohun tí a ní. Àwọn nǹkan wọ̀nyí ó ń kọ wá lóminú. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ń sọ àwọn nǹkan lórí Muhammadu Buhari. Òun gan realize ẹ̀ ló fi ń tọrọ àforíjì ní àwọn aspect kan tí òun mọ̀ wípé òun ti ṣiṣẹ́, òun ti ṣe mistake. Ẹ jọ̀ọ́, bó bá ṣe rí lójú wòye yín, mo ti sọ wípé I stand to be corrected. Ẹ bá mi fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Bó wá jẹ́ wípé ọ̀rọ̀ tí Fẹ́mi Adésínà sọ yìí, ká ní ọ̀rọ̀ yìí yóò da, tó bá da lójú wòye yín, ẹ bá mi fi ránṣẹ́ sábẹ́ comment section. Ohun tó bá sì kù díẹ̀ káàtó lórí ọ̀rọ̀ yìí, ẹ bá mi fi ránṣẹ́. Àwọn èèyàn kan ló fi ránṣẹ́ sábẹ́ comment section yẹn, ẹ̀yin náà ẹ bá wa wò ó, kẹ́yìn náà fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ìyẹn jẹ́ àkọ́kọ́ tí mo fẹ́ jẹ́ kí ẹ bá mi gbé yẹ̀wò lónìí. Ẹlẹ́ẹ̀kejì, òun ní ọ̀rọ̀ ìlànà ètò ìsìnkú ti Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà. Ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ ní àná kì í ṣe nǹkan tí ó jẹ́ ohun kékeré o. Ẹ ti lè máa gbọ́, ẹ ti lè máa rí wípé wọ́n ti sin ọba náà ní ìlànà mùsùlùmí ní àná òde yìí. Ọba tí wọ́n sin sí ibi tí wọ́n sin bàbá rẹ̀ àti ìyá rẹ̀ Ibi tí wọ́n sin sí, ibẹ̀ náà ni wọ́n sin ọba yìí sí.
The remains of the late Awujale and paramount ruler of Ijebuland, His Royal Majesty Oba Sikiru Kayode Adetona, CFR, were laid to rest on Monday in a solemn ceremony held at his private residence in Ijebu-Ode, Ogun State. The 91-year-old monarch, who joined his ancestors on Sunday after a remarkable 64-year reign, was buried according to Islamic rites in line with his personal religious convictions. His burial marked the end of an era in Nigeria's traditional leadership, as he was one of the nation's longest reigning monarchs. Dignitaries from across the country converged on the historic Ijebu town to honor the late monarch, who was widely regarded as a visionary leader and cultural icon. Among those present were Ogun State Governor Dapo Abiodun, Lagos State Governor Babajide Sanwo-Olu, former Vice President Yemi Osinbajo, former Governor Gbenga Daniel, business tycoon Aliko Dangote, and Fuji music legend Wasiu Ayinde Marshal K1 The Ultimate, who also holds the traditional title of Mayegun of Yoruba Land.
I consider myself the firstborn of Kabiyesi, and the Made will be fighting me over that. His life was a rich tapestry of impact in traditional leadership, national discourse, education, philanthropy, and social harmony. A true champion, a remarkable conqueror, an exemplary servant of the people. Today, we salute this legend, this giant of history, this enduring symbol of Ijebuland. Though he has joined the ranks of our ancestors, his legacy will continue to inspire and define us. On behalf of my family, the entire government and the good people of Ogun State, I express my deepest condolences to our president, Asiwaju Bola Ahmed Tinubu, GCFR, who is a dear son of Kabiyesi, the Oloris, his children, grandchildren, the Ijebu Traditional Council, the Council of Otumbas, the High Chiefs of Ijebuland, all our League of Imams. I also condole with the whole nation on the passing of our dear leader and former president, Muhammad Buhari, GCFR, another legend who was one of Baba's close allies and confidants. It is, you know, they say our God is not a God of mistakes. I remember that when he comes to the southwest, the only place he will eat is Kabiyesi's palace. Tí Buhari, President Buhari bá wá sí southwest, ọ̀dọ̀ bàbá nìkan ló ti máa ń jẹun. Ọlọ́run dẹ̀ pé àwọn méjèèjì padà 3-4 hours from each other. Ọlọ́run tóbi.
However, the event was not without controversy. Governor Abiodun, who was expected to lead the state and federal delegation to the solemn occasion, arrived at the graveside by 6 p.m., nearly 6 hours behind schedule, after the major rites had almost concluded. His lateness sparked criticism from many attendees who viewed it as a sign of disrespect to the revered monarch. Sources told 7 Point Media that tension nearly marred the final rites of passage as a large group of traditional worshippers were prevented from performing customary burial rituals. Other traditionalists who had arrived at the monarch's residence in large numbers were denied entry by security operatives, including men of the Nigerian Army, who maintained a firm barricade at the gate. Eyewitnesses described the encounter as a mild drama, with chants from the traditionalists clashing against the heavily enforced security cordon. The development underscored the ongoing debate surrounding the burial rights of traditional rulers in Ogun State following the enforcement of the Obas and Chiefs Laws of Ogun State 2021. The law, particularly Section 55, allows traditional rulers to be buried according to their religious preferences rather than strictly through ancestral rites. Subsections 3 to 5 outline that while customary practice may still be applied, they must comply with the wishes of the deceased and follow defined procedures. Though the interment was held privately in line with tradition, thousands of Ijebu indigenes and sympathizers flooded the streets of Ijebu-Ode to pay their respects, singing praise songs and offering prayers in honor of the man they affectionately called Orisha Ijebu. In the coming days, the Ogun State government is expected to roll out a series of posthumous events to celebrate the life and legacy of the late monarch.
Àwọn ọba lọ́lọ́kọ̀ òjọ̀kan wọ́n péjú pésẹ̀ síbi ètò ìsìnkú náà ní àná. Gbogbo àwọn ọba yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ni wọ́n dé, ni wọ́n gbé adé kalẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ bu ọlá ìkẹyìn fún Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ọ̀pá àṣẹ àwọn ọba yìí òun lẹ́ ń rí yìí. Lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa gbọ́ orúkọ àwọn ọba yẹn lẹ́yọ kọ̀ọ̀kan nínú fọ́nrán tẹ́ fẹ́ wò yìí. Kẹ́ lè mọ̀ wípé ọba tí ó wàjà yìí kì í ṣe ọba kékeré, ọba gbòógì ni. Ohun tó mú kí Aláàfin Ọ̀yọ́ máa gbóṣùbà fún ọba yìí, ohun tó mú kí Ìbà Gani Adams máa gbóṣùbà káre fún ọba yìí, àwọn olóṣèlú ńláńlá wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbóṣùbà káre. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n gbóṣùbà káre. Ohun tá a bá ṣe lónìí ọ̀rọ̀ tán ní bódọ̀là. Ọba ìlú yín ipa wo ni wọ́n ń kó ní ilẹ̀ káàárọ̀ òjíire? Olórí ìlú tẹ́ ẹ ti ṣẹ̀ wá, ipa wo ni wọ́n ń kó? Àwọn ọba wa nílẹ̀ káàárọ̀ òjíire, ohun tẹ́ ẹ bá ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ní bódọ̀là. Eléyìí ni wípé ká gbé ayé ṣe rere kí wọ́n lè máa sọ ohun dídùn nípa wa tí a bá sí mọ́. Ẹ̀yin ọba tẹ́ ń ṣe dáadáa, ẹ tẹ̀síwájú, torí wọn yóò kọrin orin ìkìyìn ní ọjọ́ kan nígbà tẹ́ ṣe wà lókè erùpẹ̀ àtìgbà tẹ́ ẹ bá sí mọ́. Ẹ̀yin tẹ́ ṣì ń ṣe ìdàkejì náà, ẹ tẹ̀síwájú, torí pé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Àwùjalẹ̀ ti ṣe tirẹ̀ lónìí, ó ti lọ. Ẹ gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn sọ nípa wọn. Ẹ máa láǹfààní láti wò ó ohun tó ṣẹlẹ̀ lánàá láti òpin délẹ̀ níbi ètò ìsìnkú náà. Ẹ jẹ́ ká wò.
Ṣubú of Èṣùgbó, Onímọ̀pẹ̀ of Ìmọ̀pẹ̀ Ìjẹ̀bú, Kèégbó of Òkè Àgbò Ìjẹ̀bú, Oníjàpárá ti Jàpárá of Ìjẹ̀bú Igbó, Kèégbó of Àtìkòrì, Orímọlúsì of Ìjẹ̀bú Igbó, Móyégẹ̀sọ̀ of Ìjẹ̀bú Ìtẹ̀lé, Alápàràkí of Àpàràkí Ìjẹ̀bú, Oníṣọ̀pin of Ṣọ̀pin Ìjẹ̀bú Igbó, Ọlọ́jọ́rọ̀ of Ọ̀jọ́rọ̀ Ìjẹ̀bú Igbó, Ìlódò of Ìlódò, Lípa of Mólípá Ìjẹ̀bú Òde, Elérúwọ̀n of Èrúwọ̀n Ìjẹ̀bú, Kálámákò of Ayépé Ìjẹ̀bú, Alàyè of Ayépé Ìjẹ̀bú, Alàyè Àbà of Ayépé Ìjẹ̀bú, Òdólówù of Ayépé Ìjẹ̀bú, Olókèrè of Òkèrè, Ọba Adédoyin of Ìjẹ̀bú Ìṣíwọ̀, Òjòtúmọ̀ of Abígi, Àjàlọ́run of Ìjẹ̀bú Ifẹ̀, Ọba of Òru, Olóru of Òru, Oní Ìsànyìn of Ìjẹ̀bú Ìsànyìn, Onílàkùrù of Ìlákùrù, Oyèbọ́lá of Ìgbàgádà àbí Ọba of Bẹ́lú, Èsúrẹ́, Olóko of Ìjẹ̀bú Ìmúṣin, Oníwọ̀rọ̀ of Ìwọ̀rọ̀, Alápẹ̀rẹ̀ of Ìjẹ̀bú Ìpẹ̀rẹ̀, Àjàláyé of Ìjẹ̀bú Ayépé, The Olígùn of Ìlúgùn North, Ọ̀ṣọ́bíà of Makunmi, Eléfìrẹ́ of Èfìrẹ́, Òdòsẹ̀lú of Alárọ̀, Èbùmàwẹ̀ of Àgọ́wòye, Dàgbúrèwe of Ìdọ́wà, Ìtàmárìn, Ọba of Ìtàmárìn, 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 Ọba Òbìrí of Ayépé, Elése of Ìléṣe, Onírèté of Ìrèté, Ọba of Kúburúre, Oníṣin of Ìlúṣìn, the Òru of Onímòrú of Ìmòrú Ìjẹ̀bú.
Ẹ̀yin èèyàn wa, orí ìkànnì Àràbà tẹlifíṣàn náà mọ̀lẹ́sí wa níbi tí a ti mú wá sójú ìwòran yín bí ètò ìsìnkú aláyélúwà ọba Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà, ìyàwó Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, níbi tí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́, bí wọ́n ti ń gbé bàbá lọ sí ìtẹ́rẹ̀. Gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé síwájú tẹ́lẹ̀ wípé àwọn ẹlẹ́sìn mùsùlùmí àwọn ni wọ́n ń ṣètò Bí bàbá yóò ti wọ káàlẹ̀ lọ tí wọ́n darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. Òun náà ni mo ní kí a máa mú wá fún ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ bá lórí ọ̀fẹ́ tẹ̀ tí ń wò wá. Bó ṣe ń lọ náà rèé o, bó ṣe ń lọ rèé o. Ẹ rí gbogbo ẹ̀ bí wọ́n ṣe kírun sí baba lá tí wọ́n gbé wọn síbi tí yóò jẹ́ ibi ìkẹyìn fún wọn. Gbogbo ẹ̀ náà ni ẹ rí. Ẹ lè share pẹ̀lú àwọn èèyàn míì náà káwọn náà lórí ọ̀fẹ́ kí wọ́n mọ bí gbogbo nǹkan ṣe ń lọ. Ìkànnì Àràbà náà ni ó yá, ẹ já máa wò síwájú, ẹ já máa wò síwájú. Kò níyẹn o.
It's too much for me. You push me, stomach. You no go kill me.
Everybody can go there.
Abeg, hey, abeg, abeg. Don't push, don't push.
No need, no need. Chief Imam dey inside. No need. No need for that one. You don't enter, you don't enter. That's all. Leave am, leave am. There is no space.
This place na road o.
You come back, come back, come back, come back. Go back.
Go back.
Are you okay?
We are not here to come and fight. I was not to make
You don't stand.
Go back, go back.
Yes, sir. Bàbá, a fẹ́ record ni, ẹ tí wájú ẹni tó fẹ́ record. Kò sí tó máa mọ́pa yín. Kò sótò àwọn tó lè gbé ọ̀pá tó yẹ fi ṣe kò fi dá. Náà wọ́n ti block mi ni, wọ́n ti block mi bí ni.
Ẹ sì ní sùúrù, wọ́n máa kó wájú ẹ̀ lè wọlé. Alẹ́ Gbẹ̀ngà. Ẹ sì ní sùúrù. Who is this now? Who is pushing now?
Why are you pushing now?
What happened? Stay there, my friend.
Bàbá ẹ̀ sáà kan bí àkàgbọ́ ni ẹ kí lájà rẹ̀.
Kílẹ̀ wá ṣe nígbà yìí sí ọ̀gbẹ́ni? No.
Officer, officer,
Let them allow us to speak. Let them allow us to speak.
Officer.
Everybody's a cameraman. Everybody's not cameraman. Ah, this NTA now. This NTA now. Everybody's cameraman. Everybody cannot be cameraman. Don't push me. Don't push me now. You know, we be Nigeria together. We be Nigeria together. We are Nigeria. Nigeria. We are working.
Madam, abeg.
People wey come before. You know say me, make they go back. People wey have work to do, you say make Nigerians go.
No vex, no vex.
Make I stand by you. After today now, everybody will come back here.
Oga, na you dey
No,
go back. Go back.
Ẹ fi cameraman lẹ̀ náà, ẹyẹ wà lẹ́yìn náà. Ẹ fi cameraman, you are not the cameraman now. You are journalist. Ah. Ẹ ní ìdí eléyìí náà. Ẹ ní ìdí ẹ fi cameraman yẹn sílẹ̀. Ṣé presenter mi? Sorry, darling.
No vex, no vex. No be everybody wan do this thing. No vex, go back small.
Not because of this station, not because of this station.
Má fojú mi, má wojú mi.
Allow journalists, if you are not a journalist, to walk away.
Wọ́n ṣe kọ̀ọ̀kan fẹ́ ṣe kọ́ ẹ́ ká bá kó máa já rẹ̀.
Àwọn tó bá journalist ń jọ wọn.
Hold on.
Hold on.
You are busy blocking. You see, you are busy blocking those who want to work here. There are people who are not doing anything. There are people behind you. If they are not there, we can feel them from here. You are busy.
Are you there to prevent them from working? These are TV from working. But the way they are, but those people there, they are doing nothing. They are doing nothing. They are doing, these are television stations for crying out loud. Television stations.
One now, they say radio station. So everybody saying it's announcing that it's official, it's official. How many people?
Please, hello, sorry, who is this man? What's he doing? What are they doing there? They are blocking us. They are blocking us. They are blocking us. They are doing nothing there now. Ah, what are they doing there? They are blocking us.
Gbàgede Ìmọ̀